A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ààrẹ Bọ́lá Tinubu ti gbé iṣẹ́ oníkánmọ́nkánmọ́ fún àwọn mínísítà 55 láti tètè bójútó ìdàgbàsókè ọrọ̀-ajé orílẹ̀-èdè ní àrà ọ̀tun. Ààrẹ sọ eléyìí lónìí lẹ́yìn ìyànsípò àwọn mínísítà tí ó wáyé ní gbọ̀ngán ayẹyẹ Ilé Agbára ìlú Àbújá. Ó ní ìjọba yìí bẹ̀rẹ̀ iṣẹ́ sí àkókò tí orílẹ̀-èdè nílò ìgbà ọ̀tun ní gbogbo ọ̀nà. Ààrẹ tẹ̀síwájú wípé ọmọ orílẹ̀-èdè ń retí èsì kíákíá gẹ́gẹ́ bí àwọn ti ṣèlérí rẹ̀ nígbà ìpolongo ìbò. Pẹ̀lú ìyànsípò fún yín lónìí, ẹ ti di mínísítà fún ìjọba àpapọ̀, kì í ṣe fún ìpínlẹ̀ tàbí ẹkùn. Tinubu ní wọ́n yan àwọn wọ̀nyí láti oríṣiríṣi ẹ̀ka látàrí ìgbìyànjú wọn àtẹ̀yìnwá tí ó ní í ṣe pẹ̀lú àṣeyọrí lẹ́lẹ́kajẹ̀ka. Ó ní àwọn mínísítà wọ̀nyí gbọdọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ tí wọ́n sì gbọdọ̀ jẹ́ kí àwọn ará ìlú mọ̀ wípé wọn ò ṣìyàn. Ìka tó tọ́ símú ni wọ́n fi romú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Àjọ alámòójútó egbòogi olóró The National Drug Law Enforcement Agency (NDLEA) ti sọ wípé àwọn rí egbòogi olóró tí iye rẹ̀ ń lọ sí bílíọ̀nù 5 náírà (₦4.8 billion) gbà lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sí ilé ẹrù kan ní gbàgede ìpàtẹ okòòwò International Trade Fair Complex tí ó wà ní Alábà, agbègbèe Ọjọ́ọ̀, ìlú Èkó ní ọjọ́ Àbámẹ́ta. Agbẹnusọ àjọ NDLEA Fẹ́mi Babáfẹ́mi ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti lọ, lára àwọn ohun tí wọ́n rí nínú ilé ẹrù oníṣòwò egbòogi olóró tí wọ́n ń wá yìí la ti rí egbòogi Tramadol tí kóró rẹ̀ jẹ́ 1.4 mílíọ̀nù, ọ̀pọ̀lọpọ̀ ìwọ̀n codeine tí páálí rẹ̀ jẹ́ 2.841. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Babafẹ́mi, iye owó àwọn nǹkan wọ̀nyí kú sí 4,820,500,000. Ó ní nínú ìkọlù tí ó gbà wọ́n tó ọ̀pọ̀lọpọ̀ wákàtí ni wọ́n ti rí afurasí kan Paulinus Ojukwu tí ó jẹ́ olórí ààbò fún oníṣòwò egbòogi olóró. Ọkọ̀ ni wọ́n fi tí ó pe ara rẹ̀ ní oníṣòwò ẹ̀yà ara ọkọ̀ ni wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú tí ó sì ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí. Bákan náà ni agbẹnusọ ṣe àfihàn bí àjọ NDLEA ṣe rí $20 mílíọ̀nù tí wọ́n fura wípé ó jẹ́ ayédèrú gbà lójúnà Àbàjì sí Lọ́kọ́ja láàárín ìlú Àbújá ní ọjọ́ Ẹtì tí ó kọjá. Wọ́n rí owó yìí gbà nínú ọkọ̀ tí ó ń bọ̀ láti Èkó sí ìlú Àbújá nígbà tí wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú dẹ́rẹ́bà ọkọ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Onyebuchi Nlededin, ẹni ọdún 53. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Alága Ìgbìmọ̀ lórí Owó Ìná, Solomon Adeola Yayi, sọ lónìí wípé àwọn ológun tí wọ́n ń ṣiṣẹ́ lójúnà Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n já amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Adéníyì Olúwatósìn Sanni lólè tí wọ́n sì pa á ní ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 5 oṣù kẹjọ ọdún yìí. Sínátọ̀ Adéọlá ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde tí ó tìkára rẹ̀ bu ọwọ́ lù tí ó sì fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn ní ìlú Àbújá. Nípasẹ̀ alámòójútó ìròyìn rẹ̀ Káyọ̀dé Ọdúnarò. Yayi ní òun gbọ́ wípé àwọn aláàbò dá Sanni dúró ní ojú àmì ibi àyẹ̀wò ọkọ̀ (checkpoint) ní agbègbèe Òjòdú sí Berger nígbà tí ó ń lọ ilée rẹ̀ ní Ìṣẹ̀rí. Wọ́n ní kí ó pèsè ìwé ọkọ̀ọ rẹ̀, ó ṣe èyí. Sínátọ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé nígbà tí ìyàwóo rẹ̀ pè é lẹ́yìn èyí, ó sọ fún aya rẹ̀ wípé òun ṣì wà pẹ̀lú àwọn ológun tí wọ́n ń yẹ ìwé ọkọ̀ọ òun wò. Èyí ni ọ̀rọ̀ tí wọ́n jọ sọ gbẹ̀yìn kí wọ́n tó lọ rí òkúu Sanni ní ibùdókọ̀ọ Toyota lágbègbèe Oṣòdì nítòsíi Bárákì ológun tí wọ́n ti fi ìbọn dá àrà sí i lára. Adéọlá ní òun ní ìgbàgbọ́ pẹ̀lú gbogbo ẹ̀rí iwájú òun wípé ikọ̀ ológun lábẹ́ adarí tuntun 9 Brigade ti Ìkẹjà Cantonment Iléeṣẹ́ ológun, Ọ̀gágun Nsikan John Edet ni ó pa òṣìṣẹ́ẹ rẹ̀ Sanni. Ó ní ọ̀gá ọlọ́pàá kan tí ó mọ̀ nípa ìwádìí yìí jẹ́wọ́ wípé irúfẹ́ ìpànìyàn bẹ́ẹ̀ àti olè jíjà wáyé ní agbègbè kan náà ní alẹ́ Ọjọ́bọ̀, ọjọ́ 17 oṣù kẹjọ, tí.
Tí wọ́n sì rí òkúu rẹ̀ ní agbègbèe Ìyànà Ìpájà lẹ́yìn tí àwọn ológun gbé e kúrò níbi àyẹ̀wò (checkpoint). Ó ní àwọn ológun yìí kò mọ̀ wípé ọkọ̀ méjì ni wọ́n jọ ń lọ papọ̀ síbì kan náà. Ọkọ̀ kìíní kọjá, ọkọ̀ kejì ni wọ́n dá dúró láti yẹ ìwé ọkọ̀ọ rẹ̀ wò. Nígbà tí ọkọ̀ kìíní ṣe àkíyèsí wípé òun kò rí ọkọ̀ kejì ni ó pe dẹ́rẹ́bà ọkọ̀ lórí ẹ̀rọ alágbèéká, tí oníyẹn sì wí fún un wípé àwọn ológun ti ń gbé òun lọ sí Ìyànà Ìpájà. Ó ní ohun tí wọ́n gbọ́ mọ nìyẹn, lẹ́yìn náà ni wọ́n rí òkúu rẹ̀ níbi tí wọ́n jù ú sí gẹ́gẹ́ bí ti Sánní. Nígbà tí dẹ́rẹ́bà ọkọ̀ àkọ́kọ́ ṣe àfisùn ní àgọ́ ọlọ́pàá ni wọ́n ṣe àkọọ́lẹ̀ wípé ìdigunjalè àti ìpànìyàn ń lọ láàárín àwọn ológun ní agbègbè yìí. Fún ìdí èyí, Adéọlá wá pe olórí òṣìṣẹ́ ológun Ọ̀gágun Taoreed Lágbájá láti darí ìwádìí tí yóò ṣe àfihàn àwọn tí ó pa amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ìfẹ̀sùnkàn àti ìdájọ́ tí ó tọ́ sí olóògbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àwọn agbófinró ìpínlẹ̀ Jigawa Task Force lórí epo ti ti iléeṣẹ́ epo márùn-ún pa látàrí wípé wọ́n ń ṣe màdàrú pẹ̀lú ìwọ̀n òǹkà epo mítà àti àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí mìíràn tí wọ́n fi ń ja oníbàárà lólè. Alága àwọn agbófinró, Ọ̀gágun Mohammed Alhassan ni ó sọ eléyìí nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí ó ṣe àbẹ̀wò sí àwọn iléeṣẹ́ elépo tí ó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Kiyawa, Gumel àti Jahun. Ó ní ìbẹ̀wò yìí wáyé láti mọ ohun tí àwọn wọ̀nyí ń gbé ṣe kí wọ́n sì rí i dájú wípé wọ́n ń tẹ̀lé ìlànà òfin. Alhassan ṣe àlàyé wípé ikọ̀ agbófinró ti ṣe ìkìlọ̀ sí ilé epo 30 tí wọ́n sì ti márùn-ún pa fún ìwà màdàrú. Ó ní àwọn yóò tẹ̀síwájú láti máa ṣe àbẹ̀wò sí ilé epo kí àwọn sì tú àṣírí elépo tí ó bá ń hu ìwà màdàrú bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ọ̀kan lára àwọn oníṣẹ̀ṣe, Yèyé Ajéṣìkẹ́mi Ọmọlára, tí àwọn ẹgbẹ́ Mùsùlùmí yájú sí ẹgbẹ́ Majlisu Shabab Lil Ulama ní ìlú Ìlọrin kí wọ́n tó fagilé ọdún Ìṣẹ̀ṣe láàárín ìpínlẹ̀ Kwara, ti da ẹ̀bi rògbòdìyàn tó ń lọ láàárín ẹ̀sìn ní orílẹ̀-èdè lu ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Ìròyìn jábọ̀ wípé àwọn adarí Mùsùlùmí kan Yèyé Ọmọlára lábùkù ní ilée rẹ̀ ní oṣù keje. Wọ́n ní Emir ti ìlú Ìlọrin ni ó rán wọn wá láti wá kìlọ̀ fún un kí ó dẹ̀yìn nínú èròńgbà àti ṣe ọdún Ìṣẹ̀ṣe láàárín ìlú. Lórí bí ìfagilé ọdún Ìṣẹ̀ṣe ṣe rí lára rẹ̀, Yèyé Ọmọlára sọ fún akọ̀ròyìn nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò wípé òun fagilé ọdún òun kí àlàáfíà lè jọba. Ó ní ó jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́ bí àwọn Mùsùlùmí ṣe di ọ̀tá àwọn lójijì. Ó ní àwọn tí ń gbé papọ̀ ní ìrẹ́pọ̀ láti ọdún tí ó ti pẹ́ láì sí wàhálà, bẹ́ẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe ti wà ní ìlú Ìlọrin tipẹ́tipẹ́, ó wá ṣeni láàánú wípé àwọn kò lè ṣe ẹ̀sìn wọn ní àlàáfíà láàárín àwọn Mùsùlùmí. Ó ní wọ́n rí àwọn gẹ́gẹ́ bí ewu, bẹ́ẹ̀ olólùfẹ́ àlàáfíà ni àwọn jẹ́. Ó ní pàápàá jù lọ ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ kó ipa tí ó pọ̀ nínú wàhálà tí ó wà nílẹ̀ yìí nítorí bí Mùsùlùmí bá yájú sí àwọn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́, àwọn náà á gba ibẹ̀ lọ fèsì, gbọ́nmi-sí-omi-ò-tóo yìí dá wàhálà sílẹ̀. Yèyé ní ó ya òun lẹ́nu nítorí pé Mùsùlùmí Yorùbá kì í ṣe oníjàngbọ̀n, olólùfẹ́ àlàáfíà ni wọ́n ṣùgbọ́n bí wọ́n ṣe yí bírí yìí ni kò yé òun mọ́. Ó ní gbogbo Yorùbá ni ó ṣẹ̀ wá láti ìṣẹ̀ṣe àfi bí a bá fẹ́ tanra wa. Lórí bí wọ́n ṣe fi ọwọ́ọ ṣìkún òfin mú ìlúmọ̀ọ́ká oníṣẹ̀ṣe Ta lọ́lọ́run látàrí wípé ó yájú sí Emir Ìlọrin, Yèyé Ọmọlára ní òun kò ní ọ̀rọ̀ sọ lé e lórí nítorí ẹ̀sùn náà ti wà ní ilé-ẹjọ́, kí ilé-ẹjọ́ ṣe ìdájọ́ bí ó ti yẹ láì ṣègbè lẹ́yìn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Òṣèré ilẹ̀ Nàìjíríà àti òǹkọrin Dayọ̀ Amusa ti sọ ìpinnu rẹ̀ lórí ìpilẹ̀ṣẹ̀ ìgbéyàwó, pẹ̀lú àwọn ewu ibẹ̀, tí ó sọ wípé ó lè máà ṣe àǹfààní fún gbogbo ènìyàn. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ni òṣèré yìí ti kọ̀rọ̀ ojú sí ìgbàgbọ́ àwọn mìíràn lórí wípé ìgbéyàwó wà fún kí ènìyàn máa dá nìkan wà.
Ó ní ìgbàgbọ́ yìí kìí ṣe òótọ́ ní ọ̀pọ̀ ìgbà. Amusa tẹnumọ́ ọn wípé níní ẹnìkejì lẹ́gbẹ̀ẹ́ kò túmọ̀ sí wípé yóò dí gbogbo àlàfo tàbí mú àdínkù bá àjàgà. Ó ní ìgbéyàwó jẹ́ ohun tí ènìyàn kò gbọdọ̀ kánjú sí nítorí kò sí fún gbogbo ènìyàn. Òṣèré yìí wá gba ìmọ̀ràn lórí kí á nífẹ̀ẹ́ ara wa nítorí ènìyàn kò lè yọ̀ǹda ohun tí kò ní. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.